Wàá mú fọ́tò tó ti rí báyẹn. So bá ti mú fọ́tò yẹn, ń bọ̀. Ok, wàá ṣáà mú fọ́tò yẹn. So tó bá ti mú fọ́tò yẹn, tó bá ti fi gbogbo nǹkan tó fẹ́ fi sí, irú nǹkan báyìí tó ṣáà ti fi sí. Irú eléyìí nísìnyí, mo fẹ́ yẹ kó kéré, mo gbé sókè yìí. So wọ́n ṣáà fi àwọn nǹkan tó bá fẹ́ fi sí ṣá, wàá ní save, wàá click save níbi òkè yẹn, máa pé yes. So orúkọ yẹn tó fẹ́ fi save ẹ̀, wàá click lórí ẹ̀, you understand? Plus yẹn, wàá click plus. Nísìnyí mo fẹ́ fi orúkọ yẹn save Yẹ́misí. So wàá change eléyìí sí ìwọ tó ń ṣe kinní yẹn, auto orúkọ tèmi lélẹ̀, mi mò ń ṣe fídíò yẹn. Tó bá gbọ́ náà ló ṣe, orúkọ ẹ̀ wàá fi síbẹ̀, wàá dẹ̀ save ẹ̀. So you understand? Ó wá máa lọ add sí, ó máa ti lọ add sí, ó ti máa just once. So ó máa ti lọ add sí, ó ti máa lọ add sí WhatsApp. Tó bá ti wá fẹ́ lọ sí WhatsApp, wàá lọ sí WhatsApp báyìí. You understand? Wàá lọ sí WhatsApp. Nísìnyí máa fẹ́ send sí ẹ, wàá wá sí ibi kíní tó wà lẹ́gbẹ̀ẹ́ GIF yìí, GIF yìí, wàá click ẹ̀. Tó bá click ẹ̀, òun nìyí, ṣé o ti rí bẹ́ẹ̀? Òun ló wà níbi bíbà yìí. Wàá ṣáà click gbogbo wọn, ó máa wà níbi òkè yẹn. Bí ó ṣe máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n wàá dẹ̀ send ẹ̀.